Àwa l'Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV part two eléyìí tí mo ṣe tán, part two ẹ̀ leléyìí. Mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ ni nítorí pé mo gbàgbé láti sọ. A sọ lórí Agbami Ìfẹ́ pé a fẹ́ ṣe promo. Ẹ rí wípé àìtí sọ̀rọ̀ nípa promo yẹn. Nǹkan tí ò ṣe jẹ́ ká sọ̀rọ̀ nípa promo yẹn ni wípé bẹ́ẹ̀ ṣe ń subscribe, ẹ jẹ́ ká wọ 2K, because ó yẹ ká ti wọ 2K, ó yẹ ká ti wọ 2K. A ti wọ 1.66, ṣùgbọ́n àwọn kan, ó dàbí ìgbà tó jẹ́ pé tán bá ti wò ó díẹ̀, wọ́n máa ń tètè cut ẹ̀. Ó níbi tẹ́ máa wò ó dé kẹ́ tó lè cut ẹ̀. Ìgbà yẹn ni YouTube máa tó lè accept yín pé ẹ subscribe. Ó níbi tẹ́ gbọ́dọ̀ wò ó dé kẹ́ tó cut ẹ̀. A mọ̀ pé olúkálùkù máa ń busy tàbí kẹ́ data. So a ti wá conclude pé the first promo tá a máa ṣe, orí data la máa gbé sí, nítorí pé a wo ratio ẹ̀yin tẹ́ ń wò ó. Orí data la máa gbé sí láti fi help àwọn tó jẹ́ pé bóyá wọ́n struggle pẹ̀lú data. First promo wa, ó máa dá lórí data. A dẹ̀ máa fún yín ní data tó gbé pọn léra. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, a máa announce fún yín. Ẹ túbọ̀ bá wa subscribe, ẹ wò dáadáa, ẹ yé wò ó débi ẹ wò kọjá àdájì kẹtó tẹ bá tẹ sọ pé ẹ ń kánjú àbí pé bóyá kò sí data. Ẹ wò kọjá àdájì. À ń try best wa kó má máa gùn jù, torí I understand àwọn fídíò mi máa ń gùn lóòótọ́. A máa máa try kó má máa gùn mọ́. So ẹ wò ó bóyá bíi half. Àwọn mi wà bẹ́ẹ̀ tí ò gùn náà. So ẹ wò ó débi half kẹ́ tó sọ pé kí ẹ fẹ́ cut. Tẹ́ bá ti kàn wò ó díẹ̀, tẹ́ kàn cut, tẹ́ wá subscribe, nígbà tí YouTube bá máa ṣe gbogbo paperwork wọn, tó bá máa fi wò ó wípé ok, subscribers mélòó ló wọ orí channel, wọ́n máa rí i wípé ẹ̀ tí nǹkan tẹ́ subscribe fún gan, ẹ̀ tí ẹ̀ mọ nǹkan tó wà ń bẹ̀, ẹ̀ tí wò ó dáadáa náà. Ẹ̀yin náà ẹ gbé yẹ̀ wò. So ẹ bá wa wò ó dáadáa débi tó lápẹ̀rẹ̀ kẹ́ ẹ tó cut. Ṣọ́rọ̀ mi yé yín? Lóòótọ́ ẹ lè sọ pé ẹ sì máa padà wá wò níbi tẹ́ ẹ ṣe dé bọ̀, but time tẹ́ ẹ subscribe yẹn, ibi tẹ́ ẹ wò dé yẹn, ó matter sí YouTube. So kẹ́ bá wa wò ó dáadáa. Ẹ jẹ́ ká wọ 2K, ẹ jẹ́ ká wọ 2K. Tá bá wọ 2K, a wá ṣe promo yẹn. Promo yẹn máa wáyé náà, ó máa wáyé, ó lè bọ́ sí end of March, but à ń follow ẹ̀ up. Ẹ jẹ́ ká wọ 2K nítorí pé a ti wọ 1.66, a ti wọ 1.66 ká tó sọ pé a fẹ́ ṣe promo, nítorí pé a ti wò pé kó tó dìgbà yẹn a ti wọ 2K. Ṣùgbọ́n àwọn èyí tí YouTube yọ kúrò bẹ́ẹ̀, ó jẹ́ ká mọ̀ pé àwọn kan wà tí wọ́n wò ó, bóyá ẹ̀kan bí ẹ ṣe ti gbọ́ promo, àwọn kan kàn sáré wò díẹ̀. No, ẹ wò kọ dé half tàbí kẹ́ wò kọjá. Ẹ wò ké débi tó lápẹẹrẹ. Ẹ rí i pé tẹ bá wò débi tó lápẹẹrẹ, tẹ wá subscribe, torí ẹ̀yin lè máa rò pé ẹ ti subscribe, YouTube tuntun yọ nìyẹn. Tẹ bá wò débi tó lápẹẹrẹ tán, tẹ wá tẹ bá tiẹ̀ máa kọ́ tẹ ní ẹ máa padà wá wò. As at that time tẹ subscribe yẹn, YouTube máa rí i pé yes, ẹ ti wò débi tó lápẹẹrẹ, ẹ mọ nǹkan tẹ subscribe fún, ẹ ti understand ohun tẹ subscribe fún. Ẹ jọ̀ọ́, ẹ bá wa máa farabalẹ̀ wo àwọn videos wa kẹ́ ẹ tó subscribe. Tẹ bá wò, kẹ́ wá subscribe. Ẹ ṣe àdúpẹ́, torí pé ibi tí YouTube, ibi tí àwọn òfin YouTube dúró sí nìyẹn. Ẹ gbọ́dọ̀ wò ó, kẹ́ tí ẹ wò kọjá half, kẹ́ really mọ nǹkan tí fídíò yẹn is all about. Kì í ṣe pé kẹ́ kàn tẹ́, excuse me, kì í ṣe pé kẹ́ kàn tẹ́ kẹ́ dẹ̀ subscribe. No, ẹ wò ó débi tó lápẹ̀rẹ̀ kẹ́ wá subscribe, torí àwa náà mọ̀ọ́mọ̀ slow down. A fẹ́ fún yín ní data, data gidi gan tẹ́ máa máa rí lò ní. Ṣùgbọ́n ẹ bá wa subscribe. Ẹ rí i wípé ibi tá a ti dé tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun láyé àṣẹ̀ṣẹ̀ tí wàá ń tò nígbà pé mo ní ìdí omi, so excuse me. Àti Agbami Ìfẹ́ àti Aya Ọba Elédùmarè, Aya Ọba Elédùmarè àti Agbami Ìfẹ́, YouTube drop àwọn subscribers kankan nítorí pé so àṣẹ̀ṣẹ̀ tún wọ́n ṣẹ̀ṣẹ̀ tún àwọn èèyàn subscribers míì ṣẹ̀ṣẹ̀ tún wọlé tó tún rebuild, bóyá àwọn tó ti drop yẹn náà lọ tún wá padà, but mo sì máa jókòó wò ó dáadáa. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ rí i pé gbogbo figure yẹn á ti kọjá ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn kan wò ó, wọn ò wò ó tán.
Bóyá wọ́n wò bíi quarter, bóyá wọn ò tiẹ̀ wò débi kankan. Ẹ jẹ́ tí fídíò bá jẹ́ bíi at least, bí fídíò bá jẹ́ 10 minutes, ẹ tiẹ̀ wò ó fún 5 minutes, ẹ wò ó fún 5 to 7 minutes. Ẹ máa wò ó, ẹ wò ó débi tó lápẹẹrẹ, kẹ́ wò ó kọjá half, so that tẹ́ bá wá subscribe yín á lè ní stamina, á lè dúró déédéé. YouTube ò ní drop yín, kò ní yọ kúrò. Tó bá ti yọ kúrò, ó tún di minus nìyẹn. So ẹ bá wa farabalẹ̀ kẹ́ wo fídíò wa kẹ́ tó wá subscribe. Ẹ ṣé púpọ̀, àdúpẹ́, àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Mo tiẹ̀ like gbogbo ẹ̀yin subscribers wa nítorí pé kí ni, ẹ jẹ́ ẹni tó jẹ́ pé ẹ máa ẹ wà reserve, ẹ dẹ̀ máa ń gbọ́rọ̀ gan. Ẹ ṣé, àdúpẹ́. I really appreciate yín, I appreciate yín gan ni. In fact, we cannot thank you well enough. Ẹ ṣé, àdúpẹ́. I really appreciate yín. Ẹ á máa lọ sórí Aya Ọba Elédùmarè náà, a máa address matter yẹn. Ẹ ṣé, àdúpẹ́. I really appreciate yín gan. Torí ẹ̀ mo ṣe padà, bí mo ṣe rántí pé mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa promo yìí o, òun mo ṣe padà wá. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Promo máa wáyè níwọ̀nba ìgbà tá ti gbé sórí afẹ́fẹ́ pé yes, lórí fídíò pé a máa ṣe promo, ó di dandan kó wá sáyé, nítorí gbogbo bó ṣe drop àwọn sọ̀tẹ́yìn náà bá wò ó, subscribers tá ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun la ṣẹ̀ṣẹ̀ tún build up fún sìn, torí pé a ti wọ, ó ti yẹ ká wọ 2K sìn lórí Aya Ọba Elédùmarè. Lórí Agbami Ìfẹ́ tá wà lórí ẹ̀ yìí, ó yẹ ká ti kọjá ibi tá a wà tó bá pé wọn YouTube ò drop àwọn subscribers kankan. Ṣùgbọ́n subscribers ńgbà míì wọn kì máa mọ̀. Òun la ní pé ká ṣàlàyé fún yín pé ẹ máa wò ó débi tó lápẹ̀rẹ̀, tẹ́yìn gan mọ̀ pé yes, ẹ ti ẹ understand fídíò yẹn. Kì í ṣe pé kẹkọ̀ọ́ sá kẹ́kọ̀ọ́ wò díẹ̀, kẹ fast forward gbọ́ sí lọ sí end, kẹ wá subscribe. Gbogbo ẹni YouTube máa rí. Ṣé mo pé gbogbo kíní ti kàn orí kọ̀ǹpútà ní ó ti wà computerize, ẹ ṣe ń ṣe gbogbo ẹ̀ lọ́ máa rí. Ẹ wò dáadáa, kẹ wò débi tó lápẹ̀rẹ̀, at least kẹ wò dé half. Ẹ ṣé, àdúpẹ́. I really dúpẹ́ gan ni. I appreciate yín. Àwa l'Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀, ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tí àǹtí wa. Ẹ ṣé. Àwa l'Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́. Àwa la máa wá, ẹ̀yin la máa bá. Ẹ ṣé púpọ̀. Nígbà tá a bá tún máa nípàdé, tá a tún máa pàdé, ìpàdé ayọ̀ la máa ní o. Ànífẹ́nikẹ́ni ṣàwátì. Ẹ ṣé púpọ̀. Àwa l'Agbami Ìfẹ́. Ó dìgbà.